Ta ni Liam tí mi ò ní gbé ṣépè? Ta ni Liam? Ta ni Pápá Lolo?
Hey, hey, my people, wahala dey say e be like rubber rubber. Wunmi Cynthia Adebanjo, Tani Baba Baby, as if that was not even enough. Tani Papa Lolo, hey, hey, no be small matter dey ground o, my people. If Wunmi Cynthia Adebanjo sister Karimo can come out and call out the name of the father of Liam, say na Papa Lolo, na him be the beginning of the name o. She expose everything for inside this very update like this wey una wan watch so. Wunmi Cynthia Adebanjo, your time is up. Come out and tell the world who be the father of Liam and wetin kpai Mohbad, because obviously your sister now, Karimo, don come out say, see the father of your pikin. Now, you go do DNA abi you no go do DNA? Because for you to clear your name for inside this Obasanjo cyberspace, the only way forward, the only thing that you can do right now with this allegation wey your sister don come put for your head so, the only way forward na to do DNA o. Shebi you say you no go do. The same Karimo wey come out talk say Wunmi no go do DNA until it's coming from the right authority, don still don come out again, don come expose the real papa of Liam. Chai, my people, no be small thing o. How would Wunmi take this now? Because I believe she never saw this coming. She never believed that her own sister can do her this strong thing. Just the way we no fit ever believe say person wey love Wunmi all this while can kpai and she no go fit come out come tell the world wetin kpai am. They say wetin affect the eye go also affect the remaining part of the body. E no get as e be. My people, make una come o, make una come hear another one o. This is bombshell. The real truth that we have been waiting for has finally been exposed. Yes o, the real paternity of Liam, omo, e don surface. No be today Bukky Jesse dey talk am, even though we still dey on a doubt say we no believe this one o. But like this so, with how Karimo take dey talk am, Papa Lolo, hey, hey, Wunmi need to come and defend this. Like, she really need to come and defend this. And the only way she can defend it is for her to do the DNA, do the needful, and let's know who dey lie between you and the Karimo. My people, make una come o, make una come hear another one o. How they take do am, take bring about Liam, and who the Papa Lolo really is, the full name, all for inside this very update. For people wey go know am, they go know say no be lie na im Karimo dey lie, because the picture go dey very, very clear with the pikin and the papa. My people, make I no take much of una time. Make una come, make we follow watch this one together, eh. But before then, I still remain una humble girl, Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To our returning subscribers, may God continue to dey bless una, replenish una pockets for always supporting this brand. Let's go there, guys.
Ó ṣe lè máa pọmọ wọn lálọ́ba kí gbogbo ogún alọ́ba dẹ̀ wà lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ láwọn òṣùọ̀. Nǹkan tó bá jọ òun láfi ń wéwu náà. Ṣé ńgbà tẹ́mi ò rìnrìn òṣì, tẹ́mi ò rìnrìn ìranù, tí mi ìyàn àlè, tí mi ò sí nínú ilé ọkọ kọ́ máa dómi yàrá kejì, tí mi fi kinní sínú índómì fọkọ jẹ, ọkọ tèmi ṣèlè wá béèrè DNA lọ́wọ́ mi. Nǹkan tó bá jọ òun lọ́ fi ń wéwu, ó rìnrìn bèbí ẹ̀ ni, ó rìn bèbí ẹ̀ lọ́ ṣe fi lù ẹ́. Tó bá rìn bèbí ẹ̀, wọn ò ní fi lù ẹ́ náà. Tétí ò bá dẹ̀ gbọ́ yìnkì, inú ò ní bàjẹ́. Tétí ò bá gbọ́ yìnkì, inú ò ní bàjẹ́. Ó ṣe nǹkan yẹn fún wọn kó mú lé wọn lọ́wọ́, àwọn lọ́lọ́mọ wọn màá ó ṣe kó mú lé wọn lọ́wọ́. Bọ́ọ̀ dẹ̀ ṣe máa ṣe ìwọ́gbọ̀n ò ní mú píìnì. Píìnì tó kéré jù, ó ṣe DNA, ò mú píìnì. Ó lè ajẹjọ oníhun lọ, ó lè ọ̀fọ̀n. Ẹrù àyà, ẹrù kẹrù lẹrù àyà Wùnmí. Olórí burúkú ọmọ, ọmọ tí wọ́n gbọ́dọ̀ yà níran wọn láti wá fẹ́ yàwó. Ó wá kù kan tí mo fẹ́ sọ fún ẹ o.
Orin Òṣùpá kan ni ó ní ọlọ́gbọ́n kan tó sì kó ẹ̀gbọ́n rẹ̀ ní lójú àbúrò, tó sì kó ẹ̀gbọ́n ẹ̀ ní wòwò lójú àbúrò. Orin Òṣùpá kan ló sọ bẹ́ẹ̀. Lọ́jọ́ birthday mi. Tèmi lẹ ṣe yẹn, no DNA, no property ni, no DNA, no royalties. Ẹ ó fẹ́ ṣe kó dẹ̀ fẹ́ gbógun, ó lè wọ̀n bílíkì wọ̀n bíà, ó lè ọ̀fọ̀n wọ̀n bílíkì wọ̀n bíà, ẹ́ ó dà kèrègbè gborí, ẹ́ ó lè wọ̀n bílíkì wọ̀n bíà, ó dà kèrègbè gborí, wọ̀n bílíkì wọ̀n bíà, ó dà kèrègbè gborí, ó dà kèrègbè gborí, ó lè ọlọ́fun náà mẹ́ ọlọ́run gígùn dọ́run àgùnfọ́n. Ẹlẹ́kẹ̀ẹ́ gbèǹgbèǹgbè bí àkàrà àwọn ará Ìlọrin. Ó lè ó ti ròdò mọ́, ó ti dùn mọ́, ó ti ròdò mọ́, ó ti dùn mọ́. Iṣẹ́ èyí iṣẹ́ kẹ̀ kò mọṣẹ́ ṣe, ọ̀lẹ joboyo, ẹ alápá má ṣiṣẹ́, alábọ̀ọ́dún ayaṣọ́jà, kò mọṣẹ́ ṣe. Wọ́n fi iṣẹ́ kọ títí kò mọ̀ ṣe, wọ́n fi síléèwé àròjútùú léèwé, wọ́n ṣáà máa bọ́ ọkọ́ máa dó kó kébí bá ń pa, kó order turkey, kó fowó lówó, kó fi káàdì oníkáàdì, kó fi order turkey, kó ṣọmọ́rí, kó ṣọmọ́rí bíi tèdè. Tó bá dẹ̀ jẹ́ tán, kókó tó kó Mohbad bá lè kó dàdùbúlẹ̀, kó ṣàlókó, ó ti tán onímọ̀ tán. Kó jẹun bí ẹni máa kú, kó dẹ̀ dòkó bí ẹni ó máa pa, ló bá tán. Tí gbó bá dẹ̀ tún yọ, kó fagbó sí i. Ọmọ lélẹ́yà bò mọ́ ayé rẹ kò wù mí, ayé rádaràda ló wá oko rẹ ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí burúkú amúgbó Lẹ́kí, aláyé àbámọ̀, aláyé tapa òbí bí gúgúrú sínímà.
Ó lágbára.
Ní dáa fún ẹ, kò ní bá mi yẹ tìrantìran wo lórí burúkú ọmọ yìí wà láyé bàjẹ́, ayé ẹ ti bàjẹ́, ó wáyé okùn sọ́hùn, ó wáyé báyìí okùn sọ́hùn, wọ́n ń wẹ̀ láwò sí kò owó rẹ̀ láwò rẹ̀ nì. Wo lórí burúkú ọmọ, ọmọ àjàrà bùkà, ọmọ tó ń ṣe fi tọrọ ọmọ. Èmi àti ẹ ti bẹ̀rẹ̀, èmi àti ẹ ti bẹ̀rẹ̀ òrógùn ológun dẹ̀bìtì àyà ló lè, ó ti mọ gbogbo ohun tó wà lẹ̀. Bàbá, ó dà pé ẹ mọ nǹkan tó wà lẹ̀ fọmọ yín. Olórí burúkú ọmọ yìí, ó mọ nǹkan tó wà lẹ̀ fọmọ yín, torí ẹ̀ ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ṣe, torí ẹ̀ ló ṣe ṣe. Ó láwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú l'Àbújá bó ṣe wà yẹn.
Àbí ìyàwó tó bá ti rọra.
Èkó nìkan kọ́ ló ti ń ṣe case ọmọ yín. Wùnmí ń ṣiṣẹ́, Wùnmí Ṣẹ̀kínà, ọmọ Lájùmọ̀kẹ́, ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbófin ẹ̀, àwọn amòfin àtàgbófinró Àbújá tipẹ́tipẹ́. Ẹ mọ ọgbà tí mo sọ pé Mohbad kó infection? Ṣé ẹ mọ ọgbà tí mo ti sọ pé Mohbad kó infection yẹn? Ìgbà yẹn ló ti ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ará Àbújá. Àti ìgbà yẹn ló ti ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ará Àbújá.
Nǹkan ló ní kí ọmọ yẹn ní ọ̀dọ̀ ẹbí ẹ̀ tó ń gbé. Nǹkan bá ṣe bá a kọ́kọ́ sọ fún ìyá ẹ̀ nà.
Ẹ nǹkan tó máa ń ṣe nìyẹn.
Ó sọ fún ẹ. Ní nǹkan wà tó ẹ pé kò ní sọ fún ẹ rárá.
Ní wá pé wọ́n sọ Karimo doesn't have anything, Karimo doesn't know anything. Àmọ́ pé tó bá wá fún mi, ò ní wá pé tẹ́ ẹ̀ bá tọ́ mi jẹ́jẹ́ mi ni máa ń jókòó. Ẹ bá wá fún mi, cruise kọ́ ni mo ń ṣe ni, cruise ni mo ń fáyé yín ṣe, mo ń fáyé yín ṣe cruise ni. Ọ̀tá ẹ bá wá fún mi, màá tẹ́ sí yín lójú pèsèpèsèpèsè. Ẹ bá gbọ́ àwọn ọmọ mi ṣépè, màá gbé ìyálà ìyá ọmọ ẹ ṣépè níbẹ̀ gbé ṣépè. Bó ṣe bí pápá lolo kan ni mo bí tèmi ni, bó ṣe bí pápá lolo ni mo ṣe bí tèmi náà. Ó bá wá fọ́mọ mi, ta ni lárùn gbẹ́kẹ́? Ta ló ní lárùn gbẹ́kẹ́ tí mi ò ní bẹ́ẹ̀ gbé lárùn gbẹ́kẹ́ ṣépè? Ọmọ látọrọ eyín labí, ta ló ní tí mi ò ní bẹ́ẹ̀ gbé ṣépè? Ókè ó kùkìdá eyín ganga ẹ eyín ọkọ lágbájá. Ọmọ látọrọ eyín labí, lárùn gbẹ́kẹ́, pápá lolo, ta ló ní tí mi ní bẹ́ẹ̀ gbé ṣépè? Màá bẹ́ẹ̀ gbé ṣépè mọ̀nà kàn, torí bó ṣe bí tiẹ̀ ni mo ṣe bí tèmi, bó ṣe bí tiẹ̀ ni mo ṣe bí tèmi o. Jẹ́jẹ́ mi ni mo dẹ̀ jókòó, mi ṣépè fọmọ ẹ̀rí, mi ìbú ọmọ ẹ̀ débi tí máa ṣépè fọmọ ẹ̀rí.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá wá fún mi, ẹ lọ ń sọ pé ẹ̀yin máa gbọ́mọ yín sin. Ah! Ẹ ti kọjá àyè yín o, ẹ ti kọjá àyè yín mọ̀nà kàì. Ẹ ti kọjá àyè yín. Ẹ eyín làbí ni eyín ọkọ lágbájá eyín tàǹdà tààtà tààtà tààtà. Olóṣì ìtò yẹ kó fi mójútó ọmọ, kó ru àmàlà, kó ṣe ewédú, kó rẹja táítọ́ọ̀sì, kó já níjàbẹ̀, kó ru àmàlà fọmọ yẹn, kọ́mọ yẹn kó fi fún ọmọ yẹn jẹ, kọ́mọ yẹn ní kìmí. Olórí burúkú, party ni wèrè ń lọ, okó ni wèrè ń dó kiri.